Gbajabiamila, bàbá Gbajabiamila yẹn, ìjọba Ọlọ́run Ọba máa béèrè lọ́wọ́ yín, báwo lẹ ṣe ṣe pẹ̀lú àwọn mínísítà tó wà lọ́dọ̀ yín, àwọn mínísítà tó wà ní under yín, àwọn senator tó wà lọ́dọ̀ yín, l'under yín, gbogbo ẹni tó bá jí owó kó, àtẹni tó bá fìyà jẹ̀yàn, àtàwọn mínísítà tó jásí pé wọ́n fìyà jẹ̀yàn, ọ̀rọ̀ yín ní máa ti béèrè. Ọlọ́run máa béèrè lọ́wọ́ yín níjọ́ àlùkìyámọ̀. Bàbá Gbajabiamila, sáà bá mi share fídíò yìí náà, share fídíò yìí náà. Ìwọ tó bá lérò pé bàbá Tinubu máa dá petrol padà sí ₦300 tí à ń rà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rẹ́ mi, wá gbọ́ o, bàbá Tinubu ò lè ṣe.
Wọ́n ní ìsinyìí ó lè jẹ bọ́tà lórí búrẹ́dì mọ́ o.
Ìwọ tó bá dẹ̀ lérò pé rice máa padà di ₦30,000, bag of rice tí à ń rà ní 30,000 tẹ́lẹ̀ tó ti wọ ₦71,000 now, bàbá Tinubu ò lè ṣe bẹ́ẹ̀ o, kò lè padà.
1,000 nìyẹn. Gbogbo kọ báyìí lówó, ebi ń pa wá.
Ìwọ tó bá dẹ̀ lérò pé cost of living wa ní Nàìjíríà bó ṣe high lójoojúmọ́ yẹn, tó bá lérò pé bàbá Tinubu máa ṣe padà, bàbá Tinubu ò lè ṣe. Mi ò déédéé sọ̀rọ̀. Ẹ wá gbọ́n tí bàbá Tinubu náà sọ nínú ọ̀rọ̀ wọn. Ẹ tẹ́tí kẹ́ gbọ́rọ̀ yẹn.
And businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. Wish there were other ways. There is not.
Bàbá wa Gbajabiamila, wọ́n sọ̀rọ̀ kan níta pé anybody tó bá ti sọ̀rọ̀ Tinubu, ẹ̀wọ̀n ọdún 3 ni. Bàbá Gbajabiamila, ẹ̀yin lẹ fẹ́ràn bàbá Tinubu. Tẹ́ bá fẹ́ràn bàbá Tinubu, ẹ̀ ní sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn. Ìwọ tó ń wo fídíò yìí lọ́wọ́, tó bá mọ̀ pé ọ̀rọ̀ tí bàbá Gbajabiamila sọ pé gbogbo ẹni tó bá sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ bàbá Tinubu, ẹ̀wọ̀n ọdún 3 ni, tó bá mọ̀ pé ọ̀rọ̀ yẹn kò correct àbó correct, wọ́n sáà bá mi share fídíò yìí náà. Wọ́n ní ẹni tó bá sọ̀rọ̀ níta, ó bá sọ̀rọ̀ nípa bàbá Tinubu lásán, ó máa lọ sí ẹ̀wọ̀n ọdún 3. That is good, ẹ̀wọ̀n ọdún 3. Ǹjẹ́ ìbéèrè mi ní lọ́wọ́ bàbá Gbajabiamila, ǹjẹ́ ẹ fẹ́ràn Tinubu ni àbí ẹ fẹ́ràn Nàìjíríà? Gbajabiamila, bàbá Gbajabiamila yẹn, ìjọba Ọlọ́run Ọba máa béèrè lọ́wọ́ yín, báwo lẹ ṣe ṣe pẹ̀lú àwọn mínísítà tó wà lọ́dọ̀ yín, àwọn mínísítà tó wà ní under yín, àwọn senator tó wà lọ́dọ̀ yín, l'under yín, gbogbo ẹni tó bá jí owó kó, àtẹni tó bá fìyà jẹ̀yàn, àtàwọn mínísítà tó jásí pé wọ́n fìyà jẹ̀yàn, ọ̀rọ̀ yín ní máa ti béèrè. Ọlọ́run máa béèrè lọ́wọ́ yín níjọ́ àlùkìyámọ̀. Bàbá Gbajabiamila, ṣe wá rí ẹ̀yin gangan fúnra yín, gbogbo aburú tẹ́yìn náà bá ti ṣe, àti ebi tó bá pa Nàìjíríà, àti ìyà tó ń jẹ Nàìjíríà, àti epo tó ń dààmú Nàìjíríà, àti wàhálà tó bá Nàìjíríà lónìí, àti iná tó dé bá Nàìjíríà lónìí, bàbá Tinubu ló lóun láyà pé àwọn ló kàn, àwọn làwọn fẹ́ ṣe. Ọlọ́run máa béèrè lọ́wọ́ wọn. Bí nǹkan kan bẹ́ẹ̀ nìkan bá kú ní Nàìjíríà lónìí, bẹ́ẹ̀ nìkan bá ṣubú fún ebi, bẹ́ẹ̀ nìkan bá débì kan tó ṣubú lulẹ̀ tí nǹkan kan ṣe tí ò rí wòsàn, Ọlọ́run máa béèrè lọ́wọ́ bàbá Tinubu, torí pé gbogbo wa mùsùlùmí ni wa. Àdìsí ànábì ló sọ pé sayyidul qawmi khadimuhum, olórí ìjọ òun ni ọmọ ọ̀dọ̀ gbogbo wọn. Ìyẹn ni pé ẹni tó bá ti lóun ráì òun ṣetán láti di olórí ìjọ, kó gbà pé àti èébú o, àti òṣè pípa o, àti kó ṣe dáadáa, kò ṣe dáadáa o, àti kò ṣe dáadáa tó máa bú òun náà, máa fèsì òun náà máa bú, ó dẹ̀ gbọ́dọ̀ fara dà á títí títí tí wọ́n fi parí ọ̀nà ẹ̀ ni. Bàbá Gbajabiamila, ẹni ẹ̀wọ̀n ọdún 3 lóníkálukú máa lọ, ẹni tó bá bú Tinubu. Kò sẹ́ni kankan tó bú Tinubu. Ọmọ tó bá lẹ́kọ̀ọ́ dáadáa, tó sì dàgbà torí rẹ̀ lọ́mọ ẹlẹ́kọ̀ọ́, kò ní bú àgbàlagbà. Bàbá Tinubu àgbàlagbà ni, àmọ́ eléyìí ọ̀rọ̀ ìjọba ìlú là ń sọ, ọ̀rọ̀ ìlú ni. Ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn ń dààmú ní Nàìjíríà. Mo rí láìpẹ́ yìí nínú ọdún yìí náà ni, ní January yìí, wọ́n send fídíò yẹn sí mi, ṣùgbọ́n mi ò lè send ẹ̀ sí yín. Èèyàn lásán, èèyàn ó ń lọ, ó sì dúró síbi Third Mainland Bridge lẹ́kọ̀ọ́, ó wọ̀ tún ó wòṣì, ó dẹ̀ bẹ́ sínú omi ẹ̀, ó dẹ̀ parẹ́. Ǹjẹ́ láìpẹ́ yìí ní Kòròdú, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọmọ Ìgbò kan wà níbẹ̀ tó ti ń ṣiṣẹ́, gbogbo wa náà la rí yẹn ní àwọn báǹkì kéékèèké tí wọ́n ń dá sílẹ̀ yẹn. Ibẹ̀ lọmọ Ìgbò yìí ló ti fún rẹ̀ lóògùn jẹ. Ó wá kọ lẹ́tà kalẹ̀ pé situation tó ń lọ ní Nàìjíríà àti family òun àti bóun ṣe wà, agbára òun ò gbé mọ́, òun ò ní kankan tóun lè ṣe mọ́. Ọmọ yẹn dẹ̀ gbé sniper, ó mu. Lásìkò bàbá Tinubu ni. Wọ́n máa béèrè lọ́wọ́ bàbá Tinubu. Bàbá Gbajabiamila, wọ́n dẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀yin náà tẹ́ tún sọ pé anybody ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ṣé wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ pé tó kàn nínú gbèsè ayé nì? Ṣé ẹ gbàgbé pé gbogbo àwọn tẹ́jọ́ wà ń bẹ̀, bàbá Gbajabiamila, tẹ́ pera yín ní mínísítà, governor, ẹ̀yin gangan fúnra yín, amọ̀ye owó tẹ́ gbà fún convoy tẹ́ gbà, Wọ́n ní fún wardrobe yín, àmọ́ a dẹ̀ gbọ́ nípa mọ́tò tẹ́ gbà. Só yẹ kẹ́ ẹ máa gba billion? Só yẹ kẹ́ gba billion sápò ara yín? Kí ni population Nigeria? Population Nigeria is 230 million or 250 million. Ẹ wo iye tẹ́yìn gangan yín gbà. Gbogbo ẹ̀ la gbọ́ níta, bàbá Gbajabiamila, pé iye tẹ́ ẹ gbà rèé. Ǹjẹ́ owó tẹ̀yìn gbà yẹn gangan gẹ́gẹ́ bí olórí Nàìjíríà, owó tẹ́ gbà yẹn, ǹjẹ́ tẹ́ bá fi owó yẹn, tẹ́ bá fi invest oúnjẹ fún àwọn Nàìjíríà lónìí, ǹjẹ́ Ọlọ́run bò ní pèsè àlùjọ́nà fún yín ní, bàbá Gbajabiamila? Ẹ ronú sí ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Owó tẹ́ ẹ gbà, bílíọ̀nù tẹ́ ẹ gbà yẹn, wàláhì tàláhì súnmọ́ bí láì lẹ́sìn láhìlá ìlà wà, mo fi Ọlọ́run ọba tó dá mi sẹlẹ́rìí, tẹ́ ẹ bá kú, gbogbo nǹkan tẹ́ ẹ ní ẹ̀ lè gbé lọ sọ́run. Mọ́tò lẹ́ní ni, wardrobe tẹ́lẹ̀ ní níbẹ̀ yẹn, gbogbo ilé tẹ́ ẹ kọ́ ni àti company tẹ́ ẹ kọ́ ni, ẹ lè gbé nǹkan kan lọ sọ́run. Ihun táwọn yẹn bá jẹ látàdọ̀ yín, tó bá jíjẹ ní àtọ̀dọ̀ tí yín káàkiri gbogbo Nàìjíríà, òun ní ẹ máa fi ní ẹ̀san gbà ní ọjọ́ àlùkìyámọ̀. Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dúpẹ́, ẹ fẹ́ di governor, ẹ fẹ́ di minister, ẹ fẹ́ di senator, wàhálà ti wà lọ́rùn yín níjọ́ àlùkìyámọ̀. Gbogbo yín lẹ máa rojọ́, ẹ máa ro ìyálàyẹ ẹjọ́ níwájú Ọlọ́run Ọba, torí pé ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀ tó ṣẹlẹ̀ yìí lónìí. Wàhálà tí a wà nínú ẹ̀ lónìí tó ń ṣẹlẹ̀ lónìí, ẹ̀yin lẹ dálẹ̀. Ẹ ti wà níbẹ̀ kó sò ní bàbá Gbajabiamila o. Ẹ ti wà níbẹ̀, ti lo many years níbẹ̀. Ẹ wo àtìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, tẹ́ ti wà níbẹ̀, ẹ wá lọ́lọ́run ò ní béèrè báwo lẹ ṣe rìnrìn àjò yín lọ́wọ́ yín. Àwọn family tí yín gbádùn, wọn lọ sí Amẹ́ríkà. Àwọn family tí yín lọ sí London, wọn lọ Canada, wọn ra lé síbẹ̀. Àwọn aráàlú dẹ̀ ń jìyà. Àwọn aráàlú wọn bá lé tí wọ́n ní, wọ́n ń tà á, wọ́n ń ta lé wọn. Àti rí àwọn tó ti list pé àwọn fẹ́ ta lé wọn ní 30 million, 20 million. Ìlú èbó tó dẹ̀ ń bọ̀ wá sí bíbáyìí náà kò ṣiṣẹ́ níbẹ̀. Gbogbo ẹ tó bá wá sílùú èbó náà, lẹ́yìn pé ó fẹ́ stable dáadáa, ó fẹ́ ríbi jòkó dáadáa, ó máa lo good 5 years. Good 5 years ló máa fi jòkó sílùú èbó dáadáa. Ní àtàrà 1 years, 2 years, 3 years, ó máa fi wá ìwé ni. Ẹlòmíì ó gbìyànjú, ó wá, tó bá wá ìyàwó, ẹlòmíì ti di ìyàwó níyàwó ní Nàìjíríà nítorí pé ó fẹ́ ní ìwé tó máa fi bọ́ àwọn family ẹ̀. Ẹ̀yin dẹ̀ ẹ̀ jà láti jáde láti wá wé. Òun ni mo fi sọ pé, ǹjẹ́ ṣé lóòótọ́ ni bàbá Tinubu lè ṣe? Bàbá Tinubu náà ti sọ̀rọ̀ yẹn nínú ọ̀rọ̀ tí wọ́n sọ pé ọ̀rọ̀ yẹn àwọn ò lè ṣe. Ṣùgbọ́n bí tí ọ̀rọ̀ Áfíríkà lágbára dé lónìí ni pé instead káwọn Áfíríkà kan resign pé tó agbára mi ò ká kíni mọ́, Áfíríkà ò ní resign. Ibẹ̀ ni màá kú sí. Nídìí ọtí ní eṣinṣin kú sí, ibẹ̀ ni màá kú sí ní wàhálà Nàìjíríà. Òun ni wàhálà Áfíríkà lónìí. Ojoojúmọ́ ni wàhálà yìí ń ṣẹlẹ̀ sí lójoojúmọ́. Ojoojúmọ́ ni wàhálà yìí ń wáyé lójoojúmọ́. Tílẹ̀ bá mọ́ lónìí, ọ̀tọ̀ ni wàhálà tá a máa rí. Tó bá tún dilẹ̀ mọ́jọ́ níjọ́ kejì, ọ̀tọ̀ ni wàhálà tá a máa rí. Ẹ wo gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ lónìí, oníkálukú kan rìn lọ, oníkálukú ìrìn ara wọn ò jọra wọn mọ́. Ẹlòmíín ṣubú lulẹ̀, ó kú. Ẹlòmíín lọlé, ó ń sùn, kò jí mọ́, létí torí pé ebi. Gbogbo ìlú tí mo rí ní all over the world, gbogbo wọn tó bá ti kọ́kọ́ dé ní ìjọba, the first thing tó máa ń ṣe ni pé báwo ni aráàlú ṣe máa jẹun náà. Tí aráàlú bá ń jẹun, kò sí tó kan aráàlú pé ẹnìkan kówó jẹ, ẹnìkan ò kówó jẹ. Oúnjẹ yìí ló ṣe pàtàkì. Ṣe bí báwọn bàbá wa Tinubu ṣe máa ń wá sí France, wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò nílùú France láìpẹ́ yìí ni. Nílùú France, wọ́n mọ àwọn olówó, wọ́n mọ tí wọ́n impact tí wọ́n kó fún àwọn tálíkà níbí báyìí táwọn impact fi ń jẹun. Tó bá nílò ní tó bá fẹ́ jẹun, tó bá lówó tó fi jẹun, wọ́n máa fún ẹ ní card. Wọ́n ń pè wọ́n ní social. Àwọn olówó ló ń ṣe, àwọn association olówó ló ń ṣe. Ẹ máa mú káàdì yẹn, máa lọ síbẹ̀, ẹ máa kọ́kọ́ máa lọ gbóúnjẹ náà. Wọ́n á fún yín ní rice, wọ́n á fún yín ní chicken, wọ́n á fún yín ní sugar, wọ́n á fún yín ní milk. Bẹ́ẹ̀ sẹ́ máa gbà á ní lóṣooṣù tẹ́ máa lọ gbóúnjẹ yẹn. Kí ni impact tẹ̀yìn olówó kó ní Nàìjíríà? Kí ni impact tẹ̀yìn minister àti governor àti senator tẹ́ kó ní Nàìjíríà lónìí? Ẹ ní impact kankan tẹ́ kó ní Nàìjíríà. Ẹ kàn fìyà jẹ wá ni. Fẹ́ fún bàbá Tinubu nímọ̀ràn. Mo fẹ́ fún bàbá Tinubu nímọ̀ràn. Kẹ́ gbọ́, gbogbo aráyé, kẹ́ gbọ́, kẹ́ bá mi ṣe àfihàn yìí. Nígbà tí ọ̀rọ̀ bàbá Tinubu ti sọ pé ọ̀rọ̀ yìí ó difficult àti lè ṣe é ṣe, ó difficult fáwọn, ẹ jẹ́ wá fún yín nímọ̀ràn. Ẹ jẹ́ ká gbégbá truth federalism, ibi tá a fi lè gbà ní kó ní kálukú kó máa ṣèjọba rẹ̀, kí gbogbo state kọ̀ọ̀kan, káwọn Yorùbá ká máa ṣèjọba títí wọn, kí ilẹ̀ òkè ọya ká máa ṣe ìjọba tiwọn, kí àwọn Arẹwà náà ká máa ṣèjọba tiwọn. Ìyẹn ni kó nǹkan kan tó bá máa pa wá papọ̀, ká mọ̀ pé lọ́dọọdún nìkan yẹn máa pa wá papọ̀. Láì ṣe bẹ́ẹ̀, Nàìjíríà ti fọ́.
Tí kì í bá rí bẹ́ẹ̀, ẹ kúkú tú oníkálukú lẹ̀, ẹ jẹ́ kí oníkálukú kó máa lọlé, ẹ jẹ́ ká rọlé. Ilé lọ ń lọ, àgbẹ̀ kan ò lè rokoroko kó gbàgbélé. Ẹ jẹ́ kó oníkálukú kó gbalé ẹ̀ lọ, torí pé ọ̀rọ̀ yìí ó ti yíwọ́ kọjá wá sí lérò lọ. Ó dìgbà.